Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó. Ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ó gbogbo ẹ̀dá tó bá ṣe bí, ẹ sọ fún pé ọjọ́ kan báyìí nílẹ̀ ó padà mọ́. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé ní ọjọ́ orí ní gbogbo ayé tiẹ̀ kóun máa fi ba tẹ̀dá ẹgbẹ́ ẹ̀ jẹ́ ni, ẹ sọ fún pé jọ́kànjọ́kàn ń bọ̀ tó jẹ́ pé ilẹ̀ ó mú, tó jẹ́ Ọlọ́run ọba ẹlẹ́dàá yóò dájọ́ fún. Oríṣiríṣi la gbé wá ta lónìí lórí ìṣẹ̀lẹ̀ ńlá, bó tiẹ̀ tí nǹkan jẹ́ pé ó ti ṣe díẹ̀ tẹ́ ẹ ti wo ètò yìí lórí ìkànnì yìí. Àwọn tí a fẹ́ fi sọ̀rọ̀ lónìí ó dá lórí lọ́kọláya, lọ́kọláya lórí ọmọ. Mo wá fẹ́ kí àwa tí a jẹ́ lọ́kọláya ká wá pèkù kan fìdílé, ká jókòó, ká wá kẹ́kọ̀ọ́ lórí ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Iṣẹ́ ò sọ pé à ń ṣiṣẹ́ lénìí kò ní ká ṣiṣẹ́ kù. Bí nǹkan bá nira lónìí, ẹ jẹ́ á ṣèfaradà, ẹ jẹ́ á rọ́jú. Ìyẹn ò sọ pé bẹ́ẹ̀ náà là kú sí. Àìlèrọ́jú gbogbo àwọn tá a fẹ́ sọ̀rọ̀ wọn fún wa lónìí ló fa ìtàn tá a fẹ́ sọ tó di wàhálà sí wọn lọ́rùn yìí. Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ látòrí arábìnrin kan. Orúkọ a máa jẹ́ Madam Victoria láti ìlú Ondo. Madam Victoria, ìlú òyìnbó ló gbé. Ìlú òyìnbó lòun àtọkọ ẹ̀ ti pàdé. Ọ̀rọ̀ wọn wọ̀ dáadáa. Ọlọ́run sì fún wọn lọ́mọ. Ṣùgbọ́n kí wọ́n tó bímọ, wọ́n mú padà sí Nàìjíríà. Nígbà tí wọ́n délé, Victoria lọ kí ẹ̀gbọ́n rẹ̀ nílùú Amẹ́ríkà. Ọkọ rẹ̀ náà, òun náà ní nǹkan kan ṣe nílùú Amẹ́ríkà. Ìtàn tá a kà yìí, ọ̀rọ̀ tá a kà yìí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wọn ò sọ fún wa kí lọ́kọ lọ ṣe ní Amẹ́ríkà, ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n pàdé l'Amẹ́ríkà ní àwọn méjèèjì. Wọ́n sì délé, wọ́n ṣègbéyàwó alárinrin. Ọlọ́run bá mà fọmọ sáàrin wọn. Ṣùgbọ́n ní inú oyún ni Victoria wà tíṣẹ̀lẹ̀ láabi yìí ti ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ rèé? Ọkọ Madam Victoria, tàbí ká sọ pé ọkọ arábìnrin Victoria, àṣé arákùnrin ti ṣègbéyàwó, ti bímọ pẹ̀lú ẹnìkan tẹ́lẹ̀ ní Nàìjíríà síwájú kó tó di pé ó wá bá Victoria bá ṣègbéyàwó. Ìyàwó àkọ́fẹ́ pẹ̀lú àwọn ọmọ ni wọ́n yarí fún ọkọ. Kódà ìyàwó àkọ́fẹ́ lòun ó gbé lọ kóòtù pàápàá. Ẹ sì mọ ohun tó túmọ̀ sí kéèyàn ti fẹ́yàwó kan tẹ́lẹ̀, kó lọ rẹ́gísírì, kó ṣe gbogbo ẹ̀, kó tún wá lọ fẹ́yàwó kan pamọ́ dàkọ́kọ́, tọ́wọ́ òfin bá mú un, ẹ mọ tí ó ṣẹlẹ̀ sí i. Tó lárábìnrin bá fọkàn kejì pé ó gbọ́, Victoria máa bá tiẹ̀ lọ. Arábìnrin sì ti lóyún.
Ó ti lóyún sínú. Victoria bí arákùnrin yìí títí, arákùnrin ò gbà. Ó sì sọ fún pé kó lọ́ọ́ ṣẹ́yún. Ṣé àgbàgbé parákùnrin ti bímọ? Òun ti bí bíi mẹ́ta. Nínú bá bí Victoria, gbogbo ọ̀nà tó mọ̀ ló gbà láti fi ṣẹ́ oyún yìí. Oyún yìí kọ̀, kò ṣẹ́ tó. Oyún ga sí gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí ọmọ yìí dé ayé, ìbínú tí bàbá rẹ̀ ṣe fún Victoria, ó mà gbẹ̀san rẹ̀ lára ọmọ. Ẹ̀yin òbí, ṣe rí ọmọ yín tẹ̀ ń tọ́ lọ́wọ́ yẹn? Ẹ ò mọbi tí ó dé lọ́la. Bóyá òun ni ó gbórúkọ ìdílé yín ga, ẹ ò lè sọ. Ọ̀rọ̀ tí mo sọ, ìṣẹ̀lẹ̀ ńlá tí mò ń sọ lọ́wọ́ yìí, bá a bá rí ẹnikẹ́ni tó ń la irú ipò yẹn kọjá, ẹ jẹ́ kó wo fídíò yìí, kó fi compensate ara ẹ̀ bí àṣọ olóyìnbó wípé lọ́jọ́ kan yóò padà dáa, òun ó padà jẹ ẹran tó ju erin lọ tó bá lè ṣe sùúrù. Ọmọ tó wáyé jẹ́jẹ́, kí ló kàn án? Òun ò mọ̀ pé bóyá bàbá òun ṣe nǹkan kan fún ìyá òun. Ìyẹn ò wá ní ká máa fìbínú tí bàbá ṣe, ká máa fìyà ẹ̀ jẹ ọmọ tó tá a bí fún un. Gbàrà tọmọ náà ti dáyé nínú ti ń bí Victoria sí i, ló ti jẹ́ pé ìnira ní fi ń kọmọ kókó ìbínú ti bàbá ẹ̀. Ṣé gbàgbé pé bàbá ti ní kí Victoria lọ ṣẹ́yún? Ó gbọ́mọdé lé bàbá, bàbá lòun ò gbọ́mọ tó lóun kọ́ lòun lóyún, ó ti ṣẹ́ oyún ti tòun sẹ́yìn. Wàhálà wá kún wàhálà fún. Èyí tí Victoria bá fi ṣe sùúrù kó tọ́ ọmọ yìí títí tọ́mọ ó fi di àgbà, kò mọ tọ́mọ ó dà lọ́la, bóyá ọmọ ní ó yọ̀ òun nínú wàhálà, kò lè sọ. Bá mi fi fọ́tò Victoria sí. Victoria tọmọ kókó tó bílẹ̀ ń wò yìí. Ohun tó bani nínú jẹ́ ni pé ní ọjọ́ kan, Victoria wà ní kíṣìnì, ọmọ yìí sì ń ké lemọ́lemọ́, ó ń ké léraléra. Nítorí ìbínú tó wà lára Victoria, ìkórìíra tó bí Victoria ti ní sọmọ bíbí inú rẹ̀ látàrí ti bàbá ẹ̀, ló bá fìbínú jáde ní kíṣìnì. Arábìnrin Victoria máa kí ọmọ mọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó kí ọmọ mọ́lẹ̀ lórí ibùsùn. Ẹ wo bọ́mọ òun ti kéré tó, bá gbé fọ́tò rẹ̀ sí. Ọmọ bí ọmọ oṣù 4 lọmọ náà wà ńgbà náà. Victoria bá fi ìbínú wọnú ilé o, ló bá fa ọmọ yìí lọ́wọ́, àfigbò nílẹ̀ẹ́lẹ̀ lórí táìsì. Ló bá fìbínú ju ọmọ oṣù 4 lu táìsì, ló bá bẹ̀rẹ̀ sí ní gbá ọmọ nípa títí tó fi lu ọmọ pa kò mọ̀. Ìgbà tó rí pọ́mọ ò mímọ́, ló bá kí ọmọ mọ́lẹ̀, ó di ilé ìwòsàn. Ẹ̀yin ìyá, àìmọye àwọn tó jẹ́ pé single mother ni wọ́n lórí ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, léléyìí tó jẹ́ pé àwọn ni wọ́n ń kópa, àwọn ni wọ́n ń dápá, ni wọ́n ń dákún, kódà tó fi mórí orí owó iléèwé ọmọ, àwọn ni wọ́n ń san. Mo fi àsìkò yìí ṣe ládùúà wípé Ọlọ́run Olódùmarè ọba òkè, Ọlọ́run ó gbèjà yín jà ó lágbára Ọlọ́run. Wọ́n wà Nàìjíríà, wọ́n wà lu òyìnbó káàkiri bẹ́ẹ̀. Ká má bọ́pò lọ́lé olóró. Victoria má kí ọmọ mọ́lẹ̀, ó lu ọmọ pa, ṣùgbọ́n kò mọ̀ pọ́mọ náà ti kú. Ó gbé ọmọ ó di ilé ìwòsàn. Nígbà tí Victoria délé ìwòsàn, dókítà pè Victoria pé kí ló ṣẹlẹ̀ sí ọmọ yìí?
Victoria sọ pé inú mọ́tò tóun gbé ọmọ yìí wọ̀, ibẹ̀ ló ti jábọ́ o. Ó níbẹ̀ ni ọmọ ti jábọ́. Ṣùgbọ́n ṣé mọ̀ pé àwọn dókítà orí wọn pé dókítà sọ pé rárá, jíjábọ́ kọ́ leléyìí. Ibẹ̀ ni dókítà ti pe ọlọ́pàá. Dókítà jẹ́ kó máa yé Victoria wípé ohun tí wọ́n pè ní àpá, bruises, ó wà ní ara ọmọ yẹn. Lúlù ni wọ́n lu ọmọ yìí. Kí ni tó ṣẹlẹ̀? Láìpẹ́ láì jìnnà, Victoria padà jẹ́wọ́ wípé ìkórìíra bàbá ọmọ yìí ló wà ní ara òun tóun fi ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lu ọmọ yìí pa. Ó padà jẹ́wọ́ gbogbo bóun ṣe ń ṣe ọmọ yìí látìgbà tóun ti bí i, nítorí pé bíi kókú kókú kóun dẹni òmìnira, kóun tiẹ̀ gbàgbé gbogbo nǹkan tó jọ mọ́ bàbá ọmọ yìí, kóun gbàgbé ẹ̀ pátápátá ló wà lórí ẹ̀mí òun. Onídìí rèé tó fi jẹ́ pé gbogbo ìgbà tóun fọ́ ọmọ ìmọ́lẹ̀ tóun fún nípa, òun ò tiẹ̀ ríro, òun ò tiẹ̀ mọ̀ pọ́mọ kókó ni. Ojú bàbá rẹ̀ lòun rí, bàbá rẹ̀ lòun rí pé òun fún nípa, kì í ṣe ọmọ náà. Ẹ rí i pé ọ̀rọ̀ náà ti mú tí a ṣe èrè dání. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní 2016. Látìgbà náà ni wọ́n ti gbé Victoria lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n o, nígbà tí ó dijọ́ Monday tó lọ yìí, ilé ẹjọ́ mà dá Victoria lẹ́wọ̀n gbére. Kódà wọ́n láwọn rò wò ní pé ẹjọ́ kú ni àwọn fẹ́ dá tẹ́lẹ̀. Wọ́n dá Victoria ní ẹ̀wọ̀n gbére. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Victoria wà ní Kérémọ́njé lọ́gbà àwọn aṣọ́ ọgbà ẹ̀wọ̀n tó ti ń fi aṣọ péńpé jukú ọba. Nígbà tí àwọn akọ̀ròyìn ń bí léèrè nínú ìwé Punch tá a ti kà á, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kan foríjì òun. Ó lóun pé gbogbo abiyamọ ayé wípé kí wọ́n foríjì òun, pé torí pé ìbànújẹ́ ńlá ló jẹ́ fóun tóun bá ń retí ọyàn òun sẹ̀ tí ò sí ọmọ tó máa mú, tó jóun lòún fọwọ́ ara òun pa ọmọ tó máa mú. Oníbànújẹ́ ló jẹ́ fóun. Tó ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin tó jẹ́ pé irú condition tí Victoria wà yìí lẹ́yìn náà wà, tó jẹ́ pé ìbínú bàbá ẹ fi ń ran ọmọ, ìkórìíra tẹ́ ẹ ní sí bàbá ẹ fi ń ran ọmọ, ẹ ṣe jẹ́ ká yá sinmi ẹ̀dọ̀, ẹ yá jẹ́ àgbà kádàrá ká gbà ká mú, ká nífẹ̀ẹ́ ọmọ yẹn, ká wá máa bẹ Ọlọ́run wípé wọ Ọlọ́run, èyí tí mo gbé dání, ìyà tí bàbá rẹ̀ fi jẹ mí, Ọlọ́run sọ ẹ̀san ẹ̀ fún mi padà. Láì kò jẹ́ bẹ́ẹ̀, àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la o. Bẹ́ẹ̀ bá lọ́ọ́ fìbínú tẹ́ fi ṣe ọmọ náà léṣe tàbá ẹ sọ́dàbírùn, ìtàn ò ní gbàgbé yín. Ẹ ò mọ kí ló lè ṣẹlẹ̀ lọ́la. Ṣé Victoria ò kúkú mọ̀ pé ọmọ náà bóyá òun ni president ìgbà tiẹ̀, ọmọ tí òjò dúró jayé tiẹ̀ yìí, bóyá òun ni ó di governor lu wọn lọ́la, bóyá òun ni ìbá gbé orúkọ ẹ̀ ga sí gbogbo ayé, ló fi jẹ́ pé òun ló wá ṣe sábàbí bí Victoria ṣe di ẹlẹ́wọ̀n lénìí tó ń fi aṣọ péńpé jùkú ọba. Látijọ́ Monday yóò ti mọ̀ pátá tó ìyọ́dún. Ẹ̀yin abiyamọ ayé, ẹja ṣe sùúrù. Ẹ̀yin tó jẹ́ single mother níyín, tí ọkọ ti da gbogbo ọmọ lẹ̀ fún yín, ńṣe ni kẹ́ ẹ máa bẹ lọ́hùn. Àwọn ogún tiyín ló wà lọ́wọ́ yín yẹn. Bẹ́ẹ̀ bá ṣe sùúrù tẹ́ bí Ọlọ́run, Ọlọ́run lè gbé àwọn ọmọ yẹn sókè kó sọ wọ́n dẹni ńlá nígbà tẹ́yìn ò tiẹ̀ rò rárá. Nígbà náà lẹ́wàá rí dùnú. Ó ga o, ìbànújẹ́ sórí àgbàkodò. Elédùn ọba òkè, gbogbo ẹni tó wà nínú ìbànújẹ́ kan àbí kejì, Ọlọ́run bá wa sọwọ́ ìbànújẹ́ náà, bá wa sọ́ dìdùnnú. Ẹ jẹ́ n sáré dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Èmi wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Èyí tó tún jọ rèé, èyí tó tún jọ rèé. Ṣé ẹ mọ̀ pé mo fi wọlé lẹ́ẹ̀kan wípé ìṣẹ́ òun òṣì ó lè máa bẹ́ bíjà lónìí, àmọ́ yòó sọ pé kéèyàn wá kú sí i rárá o. Àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run lè bùgè ṣe kó bùṣe gàdà kó yí kọ̀ǹdíṣọ̀n padà. Arákùnrin kan rèé, orúkọ rẹ̀ a máa jẹ́ Chigozie Daniel. Chigozie Daniel jẹ́ ọmọ Yíbò, ní ilẹ̀ Yíbò ní tiẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n mà bí ọmọ ní àtọkọ àtìyàwó, ìṣẹ́ ń bá wọn fínra. Chigozie wá sọ ọmọ òkókó tí wọ́n bí sí ọsibítù, òun pẹ̀lú nọ́ọ̀sì wọ́n jọ lẹ̀dí àpòpọ̀ àtìyàwó ẹ̀. Ọmọ yìí kẹ́rẹ̀ẹ́, operation ni wọ́n fi bí, tá a mọ̀ sí cesarean operation. Chigozie Daniel wá pe nọ́ọ̀sì wípé ọmọ yìí ṣáà lè rí ta ni. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tí ò rí ọmọ bí, ó fún ojú Chigozie Daniel ẹ̀ ń wò yìí. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tí ò rí ọmọ bí, ó dọ́gbọ́n lọ́ọ́ bá Chigozie, wọ́n sì jọ sọ pẹ̀lú ẹ̀gbọ́n tiẹ̀ àtìyàwó. Àwọn yẹn fún ní 150,000. Wọ́n gbọ́mọ lọ́wọ́ ẹ̀, wọ́n ń tọ́jú ẹ̀. Nígbà táṣìírí tú, Chigozie gba ọmọ rẹ̀ padà. Ó tún tà pẹ̀lú ìrànlọ́wọ́ nọ́ọ̀sì. Chigozie tún ta ọmọ yìí fún ẹnìkan, ìyẹn fún ní 400,000. Ìtọ́ sì ṣe yìí, ó ní ìmọ̀ ìyàwó ẹ̀ nú àti nọ́ọ̀sì tó gbẹ̀bù fúnyàwó. Chigozie ọ̀sán kan òru kan ló bá tún lọ́ọ́ bá ẹni tó ta ọmọ fún pé kó fún òun lówó sí i. Ìyẹn lòun ò ní owó kankan tóun lè fún sí i. Tó bá mọ̀ pé kò gbà kó fún òun ní owó òun kó wá gbọmọ ẹ̀. Nígbà náà ọmọ ẹ̀ ti ń pọ́mọ oṣù 2 lọ. Kẹ́ lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníà o. Kò pẹ́, Chigozie gba ọmọ lóòótọ́. Ó sọ fún arábìnrin wípé òun ò fún ní 400,000 ẹ̀ tó béèrè kó gbé ọmọ wá. Obìnrin yìí sì gbọ́mọ fún Chigozie lóòótọ́ o. Chigozie bá gba ọmọ, ó wá lọ́ọ́ tà fẹ́nì kẹta tó tà fún finally, ìyẹn san 1.2 million. Chigozie wá sọ ọmọ, ó sọ dàpọ̀ ráìsì tó ń tà kiri látọ̀dọ̀ ẹnìkan dọ́dọ̀ ẹnìkan, látọ̀dọ̀ ẹnìkan dọ́dọ̀ ẹnìkan. Ẹni tí Chigozie tà fún ní 1.2 million yìí ọ̀dọ̀ ẹ̀ làṣírí ti wá tú. Bọ́rọ̀ ṣe lu sáwọn ọlọ́pàá létí rèé. Chigozie ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́ o. Ó nítorí òun fúnyàwó òun ní 150,000 nú ẹ̀ tí mi ń bá ṣì. Ẹ̀hẹ́, ó lóun fúnyàwó òun ní 200,000 cash nínú 1.2 million.
Ó lóun sì tún fún ní 30,000 kó fi ra fóònù. Iye tọmọ tán bí nínú ẹ rí bó ti worth, ó worth 150, ó worth 400. Ó kú tún wà tà fún the last buyer ní 1.2 million. Ọmọ bíbí inú ẹ̀fà. Bí Chigozie ti ṣe ta ọmọ rẹ̀ o ní ₦1.2 million. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti bá yín sọ̀rọ̀ yìí, Chigozie wà lọ́gbà àwọn ọlọ́pàá ní Enugu. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, Chigozie sọ pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́ o. Ó ní ìṣẹ́ òun òṣì ló ń bóun àtìyàwó òun jà làwọn ṣe pílánì wípé káwọn ta ọmọ náà dànù, àwọn òkùnkùn bí míì. Ó sì ní nọ́ọ̀sì, ó ní 50,000 lòún fẹ́ fún nọ́ọ̀sì tẹ́lẹ̀, àmọ́ 30,000 lòún padà fún nọ́ọ̀sì nínú 1.2 million. Ó ní gbogbo gbèsè tóun sì jẹ, òun san nínú 1.2 million yìí. Ó sọ 400 di ẹni tó jẹ́ second buyer, ó sì san àwọn gbèsè pẹ́pẹ́pẹ́, òun náà kò tó kù sápò owó ẹ̀mí ọmọ tiẹ̀. Àtẹni tó rọmọ 1.2 million, àtẹni tó rà 400,000, àtẹ̀gbọ́n àtàyàwó ẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn ni wọ́n jọ wà ń kéré mọ́ńjé lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣe rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyà? Kí ni ká ti pe eléyìí sí? Ọmọ bíbí inú wa, àwa sọ di trade by barter, àwọn èèyàn sọ di ọ̀nà tí wọ́n lè gbà fi ṣoríire. Tàkọ́kọ́ tá a sọ, ìyẹn lu ọmọ pa ni. Ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ta ọmọ ni. Kí ni ká ti gbọ́? Ó ní mo ṣe ń sọ pé àtìyàwó àtọkọ ni kẹ́ ẹ bá pè kàn wá jókòó, kọ́ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ ńlá tòní, torí pé ó bá lọ́kọláya wí. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní lọ́kọláya ló dálé. Kò sí tóun ká máa là kọjá, ìfaradà la need. Mo rò pé Yorùbá sọ pé nítorí ọmọ la ṣe ń ṣiṣẹ́ ni. Kí ló wá dé tó jẹ́ pé ọmọ náà láà máa fi ìyà tó ń ṣàwà láà máa fi jẹ? Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ tá a bí wọn ò jọ wá lójú? Kí ló dé tó jẹ́ pé a rò pé bóyá a lè ta ọmọ káwa fi ṣoríire? Ìgbà mélòó lèèyàn fi ná 1.2 million tán Nàìjíríà tá a wà yìí? Ǹjẹ́ Chigozie mọ ohun tọ́mọ náà lè dà lọ́la ńgbà tó ta 1.2 million? Ta ló mọ̀ bóyá ọmọ yìí ló máa jẹ́ president lọ́la? Ta ló mọ̀ bóyá mínísítà ni àbí sẹ́nétọ̀? Ta ló mọ̀ bóyá òun ló tiẹ̀ máa kó ìyá àti bàbá délùú òyìnbó tí wọ́n máa gbádùn bẹ́ẹ̀? Ta ló mọ kádàrá tọmọ tẹ́ ẹ fẹ́ payẹ? Ta ló mọ kádàrá tó yàn? Ẹlòmíì ògùn owó ni ó fọmọ ẹ̀ ṣe jẹ́jẹ́. Ẹlòmíì ìyà ayérayé ni ó máa fi jọmọ yẹn. Bọ́mọ ṣe ń ta pure water nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ wà school, bọ́mọ ṣe ń ta pure water ni ó máa kiri àgbàdo. Bó ti ń kiri àgbàdo ni ó máa kiri ògì. Kò ní lọ léèwé, kò ní ṣèkan. Ìtẹ́ ń ṣe ni pé ẹ túbọ̀ ń fi ìṣẹ́ ránṣẹ́ ni, torí pé ọmọ tá a kọ́ ní ògbélé tá a kọ́ tà, ọmọ tá ẹ̀kọ́ níwèé, tẹ́ ẹ̀jẹ̀ ò kọ́ kéwú, tí ẹ̀jẹ̀ ò kọ́wèé, tẹ́ ẹ̀jẹ̀ ò mọ Ọlọ́run, tí ò sì kàwé kankan, bóò ni ó ti ṣoríire? Àwọn òbí míì sì wà tó jẹ́ pé wọ́n ṣetán láti ta ìró òdì wọn láti rí pé àwọn rán ọmọ wọn ní ẹ̀kọ́ kó lè yàn kó yanjú. Oríṣiríṣi ọmọ lèmi ti rírí o, ló tó jẹ́ pé àwọn ni wọ́n mú òbí wọn kúrò nínú ìṣẹ́ àtìyà òun òṣì. Ẹ jẹ́ àsìmẹ̀dọ̀. Ẹ wo arábìnrin kan rèé tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ fún wa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Ẹ wo orú ìyà tí arábìnrin yẹn jẹ lórí ọmọ. Ó bímọ tán ni wàhálà àti rìn bá di wàhálà fún, ló bá ní partial stroke. Tó bá jókòó, ara ẹ̀ á máa gbọ̀n báyìí ni. Tó bá jókòó, ara rẹ̀ ó máa gbọ̀n báyìí ni. Ẹ̀yin tí ẹ ti bá mi dá owó fún arábìnrin, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ní agbára Ọlọ́run, ọ̀la ní Sunday, ọ̀la ni mo máa remit owó yẹn, tàbí ó pẹ́ jù Monday, torí kò sí báǹkì lọ́la. Ní agbára Ọlọ́run, ní ìjọ Monday mo máa remit gbogbo tí n bá rí. Owó yẹn ti lórúkọ dáadáa. Gbogbo tí n bá gbàjọ lówó, mo máa send ẹ̀ sí àkáǹtì ẹni tó send fídíò yẹn sí mi ní ọjọ́ Monday, ó pẹ́ jù, inshallah.
Màá wá gbé receipt tí mo fi sanwó wá, màá ní kí wọ́n post ẹ̀ kí gbogbo ayé rí i pé a ti fún arábìnrin lówó tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá bá wa dá sí o. Mi mọ̀ bóyá Yíbò dá sí àbí Haúsá dá sí. Ẹ jẹ́ kí n ní gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ ń wò mí. Arábìnrin yìí, bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wo fídíò mi ni, bóyá ẹ̀yin ò wo kí ló ṣẹlẹ̀ sárábìnrin yìí. Arábìnrin tẹ́ ẹ rí tí wọ́n ń gbé yìí, ó ń rìn tẹ́lẹ̀, ó lóyún oṣù 9 báráyé ṣe ń lóyún, òun náà sì bá wọn bímọ láìsí wàhálà. Àmọ́ ńgbà tó bímọ tán, wàhálà dé bá a, ó bá ní partial stroke, ló dẹni tí ò lè rìn, tí ò lè dápá gbé apá, tí ò lè dá gbé ẹsẹ̀. Tó bá jókòó, ara ẹ̀ á máa gbọ̀n báyìí ni. Ni wọ́n bá tún gbé ó di ilé ìwòsàn. Owó gọbọi ni wọ́n ṣáàjì wọn, nǹkan kan ti bàjẹ́ lára ẹ̀. Obìnrin náà wà lọ́sibítù báyìí. Ó ní mò ń sọ ni mò ń gbìyànjú ẹnìkan nínú àwọn mi mọ̀ bí bínú ẹbí ẹ̀ ní bíbá kan ni. Tọ̀hún ló sọ fún mi pé kí n jọ kí n má jẹ́ kóbìnrin yìí kú. Òun rí tí n máa ń gbowó fáwọn èèyàn fúnrú nǹkan báyìí, kí n jọ kí n bóun bí ọmọ Nàìjíríà rere, kí wọ́n bóun dá sí ọ̀rọ̀ arábìnrin yìí. Tó ìgbà tí mo gbọ́ bẹ́ẹ̀, mo wá sọ pé ó dáa. Láti bóyá ọjọ́ Tuesday ni mo ti ń polongo obìnrin yìí pé ẹ jẹ́ ká jọ ṣàánú obìnrin yìí. Àwọn èèyàn dẹ̀ ti dá sí i, àwọn èèyàn ti bá wa dá sí i. Torí tọlọ́hun, ntẹ́yìn náà bá ní, ẹ bá wa dá sí i. Àwọn àkáǹtì tí a máa tá a fi ń gba owó fún arábìnrin yìí, màá ní kí wọ́n display ẹ̀ sí ojú ìwòran nísìnyí. First Bank account ní méjèèjì, a ní dollar account, bẹ́ẹ̀ náà la rí a ní náírà account. Àwọn àkáǹtì méjèèjì yìí, jọ̀ọ́ bá mi display àwọn àkáǹtì yìí. Àwọn àkáǹtì méjèèjì yìí, àwọn ni a fi gba àwọn owó yìí fún. Dollar account, a ti rí lára àwọn èèyàn tí wọ́n fún wa ní dọ́là. Náírà account, ìyẹn ò tiẹ̀ níye. Ṣùgbọ́n target mi gan fóbìnrin ò ní kárí ₦1 million fún. That is my target. Ṣùgbọ́n iye tá a sì rí sì jìnnà sí 1 million gidi tààrà pàápàá. Àmọ́ ó ti lórúkọ. Iye tá a rí yẹn bá a bá fún náà ó tó. Àmọ́ bóyá a sì lè bá rí sí kí ìrọ̀rùn lè dé bá ní hospital yẹn pápápá ló wù èmi. Ó wù mí kán pè mí lẹ́ni time from ìgbà tá a bá fún wọn lówó pé bàbá gbàgede, adúpẹ́, ara arábìnrin ti yá o, kódà ó fẹ́ wá dúpẹ́ ní channel yín o. Inú mi ìbádùn tá a bá rírú ẹ̀. Nítorí ẹ̀ ó yá, ẹ bá mi display àkáǹtì First Bank account, náírà account àti dollar account méjèèjì kí n tó parí ètò. Ẹ rí. Finally, finally lónìí, gbogbo wa la gbọ́ pé ọba àṣègùn kan kú tí gbogbo ayé ń pariwo, tí àwọn Fúlàní tí wọ́n lọ gbé àwọn ìyàwó ẹ̀ méjì, tí arákùnrin yìí sì ń lé, tó ń gbìyànjú láti rí i pé àwọn lé àwọn Fúlàní agbénipa yìí, àwọn lé wọn lọ. Àmọ́ bí tí wọ́n ti ń lé wọn lọ ṣe làwọn arákùnrin ni wọ́n ní ásídẹ́ǹtì lọ́nà tó di pé àwọn náà fi ẹ̀mí wọn dí. Ọba àṣegun yìí, orúkọ a máa jẹ́ ọba ògbóni àgbáyé. Orúkọ rẹ̀ Ọba Adétóyèṣe Ọlákìísàn. Arákùnrin yìí, lóòótọ́ ohun tó ṣẹlẹ̀ yìí mi ò gbàgbọ́, àmọ́ ó lè rí bẹ́ẹ̀ nítorí pé ibi tá a ti rí kà, ibi tí wọn ò lè parọ́ ni. Arákùnrin tẹ̀ ń wò yìí, ó ní ásídẹ́ǹtì pẹ̀lú ọlọ́pàá ní ibi tí wọ́n ti ń lé àwọn Fúlàní lọ. Àbúrò arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Cousin Badmus Adémọ́lá, òun ló sọ àwọn ọ̀rọ̀ kan tó yani lẹ́nu púpọ̀. Ìkan nínú àwọn ìyàwó Adétóyèṣe Ọlákìísàn tí í ṣe ọba ògbóni gbogbo àgbáyé, Oǹdó ni bàbá náà wà, ibẹ̀dẹ̀ ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí ó fi di pé òun náà gbẹ̀mí mì. Tó wọ́n ní pé bàbá yìí, ìyàwó tó dé, ìyàwó kékeré dé láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Àwọn èèyàn wá ń bí pé báwo ni wọ́n ṣe bọ́. Ó ní ṣàdédé lòun rí tí ọkọ òun yọ sóun ní yíyọ tèèyàn lódindi, Ṣarábìnrin yóò kú tí gbọ́ pé ìyàwó pọ́kọ òun ti kú. Ṣàdédé ló sọ pé ọkọ òun yọ sóhun. Ó lóun jókòó, gbogbo wọn ti sùn, gbogbo àwọn tí wọ́n jí kó, gbogbo wọn ti sùn, ṣùgbọ́n àwọn Fúlàní ìgbébọn ti hun. Ó ní wọ́n ń wò ó, lóun òòrùn sùn, oorun òkun ìyálé ti sùn, ibòmíì ni wọ́n dé ìyálé mọ́. Ibi tóun wà, ó lọ́kọ òun yọ sóhun, ó lọ́kọ òun wá bu yẹ̀pẹ̀, ó ló sọ nǹkan kan sínú yẹ̀pẹ̀, ó ló dàlú àwọn Fúlàní, gbogbo àwọn Fúlàní bá sùn lọ. Ó lọ́kọ òun tú òun lẹ̀, ó wá ní kóun lọ síbi tí ìyálé òun wà, kí òun lọ tú ìyálé lẹ̀. Ó nígbà tóun débi tí ìyálé wà, ó lóun gbìyànjú láti tú ìyálé lẹ̀, àmọ́ ó le fóun láti wọ̀bẹ̀ láti tú ìyálé lẹ̀. Ó ní bóun ti ń jìyálé títí ìyálé ò gbọ́. Lárábìnrin bá wò pé bígi bá ré lugi, tara ẹni làkọ́ gbọ̀nù. Ó lóun wá padà sọ́dọ̀ ọkọ òun wípé ìyálé òun ò dáhùn o. Ó ní ló bá ní pé ó yá kóun níṣó. Ó ní lọkọ òun bá ti òun síwájú, ló bá fi ọ̀nà hàn òun pé gba ọ̀nà bíbá wà délé. Ó ní bóun ti wọ́kọ̀ tìrẹ. Ẹni tó jẹ́ àbúrò ọkọ, tó jẹ́ àbúrò ọba àṣegùn àgbáyé yìí, ìyẹn Adétóyè Ṣọlá Kìsàn, ẹni tó jẹ́ àbúrò rẹ̀ Kosim Badmus Adémọ́lá. Ó nígbà tí obìnrin náà ń ṣàlàyé fóun, ó ló ti sọ́tán làwọn wá sọ fún pé ọkọ ẹ tó ló wá tú ẹ kalẹ̀, jọ mọ̀ pókú ẹ̀ ló yọ sí ẹ tó tú ẹ kalẹ̀, nítorí ọkọ ẹ náà ti filẹ̀ ṣaṣọbora nígbà tí ó ń wá yín lọ, ó lásídẹ̀ǹtì sì kú. Wọ́n ní ṣe lárábìnrin dákú pé di bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, arábìnrin ṣì wà ní ilé ìwòsàn. Kí ló fà á? Nítorí wípé ó ti gbọ́ ohun tí ò gbọ́ rí, ojú rẹ̀ sì ti rí ohun tí ò rí rí. Ǹjẹ́ lóòótọ́ làkúdàáyà wà náà? Yorùbá nígbàgbọ́ pàkúdàáyà wà. Tó wọ́n lárábìnrin yóò tí gbọ́ tẹ́lẹ̀ pọ́kọ òun kú, ṣùgbọ́n ó sọ fún wa pọ́kọ ló tú òun sílẹ̀. Nísìnyí wọ́n láwọn Fúlàní ti pè wípé àwọn á gba ₦2 million káwọn lè túyà lé sílẹ̀, torí àwọn ti gbọ́ pọ́kọ yẹn ti kú. Wọ́n ní kí ẹbí lọ wá ₦2 million wá. Ìṣẹ̀lẹ̀ kàyéfì tẹ́lẹ̀ yìí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní ṣó possible ṣá? Ṣé lóòótọ́ ni ìsìnkú ọ̀run wà ní? Tó ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé o. Ṣé ẹ̀ rí nọ́mbà yìí ni? Ẹ̀ tí rí nọ́mbà ni. Ó dáa o. Account number rèé, ẹ jẹ́ kí n fẹnu pè tí wọn ò bá rí tẹ̀. Account number tí ẹ bá wa san náírà sí, òun ni 03 307 307 405 214, First Bank, 307 405 4214. Lẹ́ẹ̀kan sí, 307 405 4214, First Bank ni. Ti dollar account, ti dollar account rèé, 20 203 761 4818, dollar account ni. Orúkọ mi ló wà nù méjèèjì, orúkọ bàbá gbàgede, ìyẹn ni pé Aláwìyé, òun náà lẹ́rìí nù méjèèjì. 2037614818, òun ni ti dollar account. Lẹ́ẹ̀kan sí, 2037614818, òun ni ti dollar account. Orúkọ tẹ́ bá ń bẹ̀, òun náà ni Aláwìyé. Lẹ́ẹ̀kan sí, ti náírà account, 307 405 4214, First Bank.
Òun lẹ̀ ń wò lójú wòran yìí. Wọ́n ti bá wa rí ibi tán tọ́jú ẹ̀ sí, wọ́n ti gbé wá. First Bank nìyẹn fún náírà account. Fún dollar account, òun lẹ gbọ́ tá a pè yẹn pé tí 18 tó gbẹ̀yìn ẹ̀, 2037614818, òun ní ti dollar account. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá tí bá mi dá sí ọ̀rọ̀ ọmọbìnrin, ẹ bá mi dá sí. Ara nǹkan tá à ń sọ rèé, kírú ara obìnrin wá yá tán, kó wá mú ọmọ yẹn kó wá lọ́ọ́ tà á, tàbí kó fi bínú pa á, bí n táwọn méjèèjì tá a kọ́ sọ̀rọ̀ wọn yìí bíi tí wọ́n ṣe. Ìkórìíra tí kan ní sí ọkọ, ó jẹ́ kó fi lu ọmọ oṣù 4 pa. Ẹnì kejì, àtọkọ àtìyàwó, ìṣẹ́ tí ń bá wọn jà, ó jẹ́ kí wọ́n ta ọmọ. Wọ́n tà fẹ́nì kìíní, fẹ́nì kejì, wọ́n wá tà fẹ́nì kẹta. Kí ni ká ti pè léyìí? Ẹ̀yin aráalé, mo fẹ́ gbọ́ èròǹgbà yín lórí ìsìnkú ọ̀run. Ṣé lóòótọ́ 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 ni àkúdàáyà wà? Ṣé lóòótọ́ lọmọbìnrin yìí ń sọ pé ọkọ òun ló wá tú òun lẹ̀? Ohun tá a kàn rí ni pé Fúlàní ò lè ẹ́fà lọ tú obìnrin lẹ̀ láéláé. Ta ló wá tú lẹ̀? Ó lọ́kọ òun ló tú òun sílẹ̀. Ohun tí ò ṣe jẹ́ kójọ obìnrin lójú ni pé ọkọ ẹ̀ jẹ́ aláwo, ó sì mọ̀ pé ó lè dọ́fẹ́, ó lè appear sóhun, ó lè disappear, lẹ́rù ó ṣe bá a. Ṣùgbọ́n kò mọ̀ pé àkúdàáyà lòun rí tí kìí ṣe ọkọ òun rárá. Kò mọ̀ pé àkúdàáyà lòun rí tí kìí ṣe ọkọ òun. Ẹ o, dollar account ó ní 203714818, 2037614818, dollar account nìyẹn, First Bank. Àwa tọ́lọ́mbà fún ní ìgbàláyè láti ṣàánú ọmọbìnrin, irú ẹ̀ ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Mo fàsìkò tọrọ fún gbogbo aláboyún ayé pátá tẹ́ ẹ dìsọ́wọ́ dìsẹ́sẹ̀, Ọlọ́run tó di ẹrù ẹ̀ síbẹ̀ tẹ́ ẹ fi bí kò ní níyín lára. Ewé a máa jábọ́ lára igi tí ò ní nigi lára, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ṣì bímọ yìí tọmọ yìí ò ní níyín lára. Wọn ò wá ní fi ọbẹ̀, wọn ò ní fi gbẹ̀bí fún yín, wọn ò ní fabẹ gbẹ̀bí fún yín, àní tọrọ irú owó báyìí fẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ ṣé o, oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wa wo ohun tá a ṣe yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀. Mo sọ tòní jáde lẹ́nu, ó kù síkùn. Ẹ jẹ́ tí a tún gbàdé ńgbà míì nígbà tí a bá tún sọ ìṣẹ̀lẹ̀ ńlá míì. Ẹ arábìnrin Victoria, ó ti dẹni tí ń jẹ̀wà rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Life jail ni wọ́n fún. Gbogbo èjì tèmi dẹ̀ ń wò yẹn, bóyá ló ti 50 tó ń fún ní life jail. Tó bá tiẹ̀ máa release ẹ̀ rárá, á fẹ́ tó lẹ́yìn 20 ọdún sígbà tá a wà yìí. Bó lẹ ti rò pé ó ṣe rí? Ẹ jẹ́ káwa náà kẹ́kọ̀ọ́. Bàbá rẹ́nikẹ́ni tó nírú àníyàn yẹn lẹ́mìí pé jẹ́ ń ta ọmọ yàbí kí n fìbínú pàdánù, kí n free ń tèmi, ẹ̀ ya fi ìwà yẹn lẹ̀, torí pé ọmọ yẹn ẹ̀ mọ̀ tí ó dà lọ́la láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ.
Yìí jẹ́.